Tọ́ ẹ tún káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment TV ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, àṣẹ ní tó ń ṣàbọ̀yàdé. Ẹ wò ó, gbogbo alọ́yà náà ló máa ń ṣe. Kò ní yà yín lẹ́nu tí n bá sọ fún yín wípé àwọn àgbà òǹkọrin fújì nílẹ̀ wa Nàìjíríà, àwọn náà kó owó rọ̀gùnrọ̀gùn sínú CBEX. Kì í ṣe pé wọ́n kó owó sínú CBEX nìkan o, kódà wọ́n tún pàdánù ẹgbẹ̀lẹ́mùkún owó sínú CBEX ni. Má sọ pé irọ́ ni mò ń pa, torí pé tí n bá sọ pé iná ń jó, ìwọ pé ń kó irú ẹ̀ wá sórí nínú fídíò yìí, ẹ gbádùn ẹ̀ dáadáa. Kódà ẹ rí gbogbo àwọn àgbà òǹkọrin fújì nílẹ̀ wa Nàìjíríà eléyìí tí wọ́n kó owó sínú CBEX, tí wọ́n sì fẹnu ara wọn sọ wípé àwọn pàdánù ẹgbẹ̀lẹ́mùkún owó tó tọ̀nà dárìn dáadáa sínú CBEX, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn sì ṣe kíni, orí àwọn ó sì tẹ̀lé síbẹ̀. Ẹ wo, ẹ ṣáà ti mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ kì í sábà dùn lẹ́nu tèmi lórí ìkànnì yìí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ má ṣe méní ṣe méjì, ẹ máa bá ń click lórí subscribe button yẹn, ẹ bá ń like, kẹ̀kẹ́ ẹ bá ń pín kó délé kó dóko fáfáfá dáadáa. Ó yá, ẹ̀já àjọ dókè lọ́hùn.
1.4 million, àwọn ló dó sí lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ lónìí, torí tí n bá sọ kí n má lọ lọ́jọ́ rúurú ẹ̀yìn èèyàn wa. Owó CBEX Adébísí. Kò ṣe dé mọ́ra Àkàndé Adébísí. Tó bá ṣe èdè mọ́ra ni mo bá dé mọ́ra. Ìgbà tó di April 1st, April 1st yìí, Àkàndé bọ̀rẹ̀ ẹ̀ sí ọmọdé yìí tó ń jẹ́ sọ́ọ́dí ìkìlọ̀ wá bá mi lé. Ó ní láti tó jẹ́ màá ní ìjà, ó ní wọ́n ti gbowó kan. Ó lálàbà small London, wọ́n ti gbowó kan pẹ̀lú bọ̀dá àmúba. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin Àlàbá 1.2 million, owó tó ń jí lórí stéèjì ló fi ṣòro síbẹ̀. Bọ̀dá múbà, owó jẹ́ wọn 500. Sọ̀dí, owó tó dá nínú báàdì 850 sí láti 1.4 million. Àwọn ló dó síbi owó mi. Tó bá tiẹ̀ jẹ́ wọn kó bá mi ní ṣé bí yẹn dẹ̀dá láti olóhùn ti fi 200, ó fi gba 600 lórí níbàwú. Mo bá lè lò owó tí n ti ń dá pamọ́, àkàndékọ́ rẹ̀ sì sọ́wọ́ ìsọ̀rọ̀ sí o. Mo bá sáré lọ gbà ẹ̀ láyé mi lóde tẹ̀mí ló péré mi o. April 1st ní mo kó 10 million sọ́dọ̀ CBEX, àkàndékọ́ rẹ̀ sì ló bá já sínú. Gbogbo ẹ̀yin bẹ kó mi lọ́bẹ̀ ẹ̀ ní sóríire. Ìwọ Sọ̀díkì, Small London, Àlàbá àti Làtí àti Bọ̀dàmúbà, tẹ́ ẹ bá kúre ẹ ní súre. Torí jẹ́jẹ́ mi mò ń lọ, wọn ò wá sógúndógó òjì. Àkàndé Adébísí, ẹ gbé mi lọ sínú CBEX. Nípa 10 million lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ lónìí, torí tí n bá sọ kí n má lọ lọ́jọ́ rúurú ẹ̀yìn èèyàn wa.
Àtijẹ́ta mi ò tí ì get ara mi. Káṣá ní láti weekend mi ò get ara mi. Ẹ bá rí, ẹ rí wípé ó ti pẹ́ tẹ́ ti dé tán ní ẹ̀ ń béèrè mi. Mi ì get ara mi. Kí dẹ̀ nìdí? Nǹkan tó bá ṣẹlẹ̀, nǹkan tó jẹ́ pé mi ì bá ìyàwó mi sọ wípé ókè o, mo fowó sínú nǹkan báyìí. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ó jẹ́ wípé à ń wo bó ṣe máa tún tẹ̀síwájú. Kí ló dẹ̀ ṣe? CBEX jẹ́ òwò ṣíṣe tí a mọ̀ nípa àwọn cryptocurrency yìí, tó dẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ oríṣiríṣi cryptocurrency ló wà. Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a ní Ethereum, a ní Bitcoin. So tá a dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ tí ò tó wa gan, wọ́n ti ń ṣe rere nínú ẹ̀. So kí ló dẹ̀ ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, mi kì í fojú sí mi kú mọ̀ ń pa ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ kan. Mo dẹ̀ rí i pé èyí yẹn ní ọdún tó kọjá, àṣé bọ̀bọ̀ yìí dẹ̀ ń tẹ̀síwájú, ó ń ṣe dáadáa. Mo bá béèrè, bọ̀bọ̀ fọ̀nà hàn mí.
Ó tiẹ̀ ṣe díẹ̀ kó tó dá mi lóhùn. Ìgbà tó tún máa fi dá mi lóhùn, mo ṣáà lọ tíkatíka bẹ́ẹ̀. Ìgbà tí mo rí wípé ó ń ṣe dáadáa, tó introduce, òun ló introduce CBEX sí mi, ló bá sọ pé à, iye báyìí à, kí pé kí n tiẹ̀ fi bẹ̀rẹ̀. Ah, mo bá wò pé ó kémi náà kí n tiẹ̀ try wípé tá a bá tiẹ̀ sọ 20 di 40, àwọn bùkátà tó wà lọ́rùn wa, kéèyàn lè jẹ, kéèyàn lè mu gbogbo ẹ̀, àti wípé èmi tí mo ti ní album tí mo fẹ́ ṣe níwájú, CBEX yìí ni mo bá fowó sí. Òun, èmi ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, òun ló bá mi fowó sí, ló convert. That was about 500,000. So òun ló bá mi convert ẹ̀ sí crypto. So ó dẹ̀ ṣàlàyé fún mi wípé màá máa trade lórí ẹ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́, wípé tí n bá ṣáà ti jí láàárọ̀, màá tap ẹ̀ báyìí, màá trade. Tó bá dẹ̀ ti di some hours later, màá tún trade, with the hope wípé okay o, wípé ó dẹ̀ máa di adirú adigba. But unfortunately, olóòtú, ọ̀tọ̀ ní nǹkan tí ó bá dé, because ṣèbéyàn tó bá rí èrè ló máa sọ̀rọ̀ capital. Àti èrè àti ojú owó, kò séyìí tá a rí bá bọ̀ nínú ẹ̀, ló fi di wípé mo kọ̀ gbogbo ẹ̀ ló wọ́ mi o, gbogbo ẹ̀ ló wọ́ mi, ẹ gbà mí.
Sọ fún ẹ pé máa laná, ó máa laná. Ìwọ máa fọkàn kan gbé pé kò ní laná lórí mi. All of you that is into CBEX, I celebrate you. We are a billionaire family. Èmi náà ń ṣe ni. We are a billionaire family. Yeah, congratulations. Ọ̀rẹ́ mọ̀ wọ ẹ̀ wá. Bàbá jẹ́ ò ṣe mọ̀mọ́ wọ́ tiẹ̀ wá. Àwọn tó ń ṣe ni ká mọ́wọ́ wọn wá. Bàbá jẹ́ òun bá mi calculate owó mi. Jù rẹ̀ wá ń ràn wọ́n. Ẹ̀ náà ló ń gbàdúrà lẹ́yìn. Ọlọ́mọdé kíkì ní ò lana. Òun bá mi calculate ẹ̀. Á ọ̀gá kìíní máa ń tí ń bà. Sọ̀rí nígbà tí Tinubu náà fẹ́ di ààrẹ náà, risk life ẹ̀ ni. Gbogbo ẹ̀dá risk life ni. Tí gbogbo èèyàn tó bá fẹ́ ga láyé, èèyàn máa ń risk life ni. Mo pé àwọn èèyàn kan sí pé wá ṣe kínní. Àwa ni àlàyé ṣe mo rí iye báyìí yá lọ́wọ́ ẹ̀. Irọ́ súùtì ni. Bó bá ṣe pé o ti ṣe ń gbà náà, ṣebí wọn náà ti máa retí nǹkan kan lóṣù. Fẹsẹ̀ síbẹ̀ is ọ̀gá àdìtọ̀. We are a billionaire family. Kò ní lana lọ́lá Kàábà. Kò ní lana lọ́lá Mẹ̀dínà. Lọ́lá Jerusalem. Síbẹ̀ on top.
A few moments later.
Ayé ilé ìgbìyànjú ni. Ọ̀rọ̀ tó ń lọ ó wà nínú ìbànújẹ́ tó gáyàtà láti jẹ́ta. Ọlọ́run jẹ́ ká mọ̀ pọ́n lòun sọ ọ̀yàn dolówó. Ọlọ́run jẹ́ ká mọ̀ pọ́n lòun sọ ọ̀yàn dọlọ́lá. Mo wà nínú ìbànújẹ́ tó gáyàtà. Ìrìn àjò ẹ̀dá tí ẹ̀dá ò bá tí ì débi tí ń lọ, yóò sì máa rìn, máa rìn, máa rìn náà ni. Ìfúnpá mi ti ga. Mo ta odidi mọ́tò babajẹ́. Mo ta odidi fọ́nrọ́nájì. Mo wá kọ́lé síbẹ̀. Ọlọ́run sọ pé òun lòun jù wá lọ. Ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà ó wà lára tó fà á. Torí pé gbìyànjú lóníkálukú ń gbà. Síbẹ̀ bó bá jọkùnrin ló wá díẹ̀, bó bá jọbìnrin ló wá díẹ̀, ajẹ́rẹ́ kan ò kì í jèrè lẹ́yìn ọkọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ò kì í jèrè lẹ́yìn ọkọ̀. Ò ní jèrè. Bó bá jọkùnrin ló wà nídìí síbẹ̀, bó bá jọbìnrin ló wà nídìí síbẹ̀, ajẹ́rẹ́ ò kì í jèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo èèyàn tó bá wà nídìí síbẹ̀ tó jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká ta nǹkan ní wa lóun lórí. Bó ẹ bá bí gba ọmọ kò ní kù kan. Ẹ rí i pé níjọ́ tí mo jáde, wo mi tó wà ń di síbẹ̀ ti lé ní ₦12 million. Nígbà tí mo wá ń gbọ́ táwọn kan ń ṣe bẹ́ẹ̀ à, wọ́n ti gbá yín, wọ́n ti gbá yín. Òun ló wá jẹ́ kí n jáde tán. Pé ẹ má sọ pé síbẹ̀ sí gbà wá. Ló jẹ́ má sọ pé lọ́la Mẹ́kà. Ló jẹ́ má sọ pé lọ́la Mẹ̀dínà. Ló jẹ́ má sọ pé lọ́la Kàábà. Ló jẹ́ má sọ pé kò ní gbà wá. Ló jẹ́ má sọ pé kò ní lànà. Ìgbìyànjú làwa náà ní ká gbà. Mi ò kúkú ṣe rí. Wọ́n introduce ẹ̀ sí mi ni. Mo dẹ̀ ta odidi mọ́tò. Mo kò lè. Bí mo ṣe wà yìí, inú mi ò dùn. Àwa mọ̀ ọ́n dọ́gbọ́n ṣakọ. Àṣé rọ́ ni mò ń pa. Èmi náà gbìyànjú ajé wò ni. Mi ò mọ̀ pé bí ó ṣe rí nìyẹn. Ní tá a tiẹ̀ ń bá nájà tá a mọ̀. Ọlọ́run ọba nìkan ló lè dé gbìyànjú ẹ̀dá ládé. Ń fọkàn ka owó. Tó bá dìgbà báyìí, á yọ owó. Àwọn olórí burúkú tí wọ́n dá síbẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n ní jèrè tí wọ́n dá síbẹ̀ sílẹ̀. Gbogbo tí ń bá wí àrọ́rọ́ mọ́. Gbogbo tí ń bá wí àṣẹ́gun. Orí pé tí tó bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́. Síbẹ̀ sí àtẹ̀yìn tẹ́ ẹ dá lẹ̀. Àtẹ̀yìn tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá bí gba ọmọ kò ní kù kan. Rádaràdà rédèrèdè ni ó gbẹ̀yìn yín. Ìbànújẹ́ ó jẹ́ ti yín àtẹ̀bí Yín ni. Nípa fi gbogbo ọmọ Nàìjíríà sínú ìbànújẹ́, ìbànújẹ́ yóò jẹ́ ti yín, yóò jẹ́ ti gbogbo òdílé yín ni. Ẹ̀yin tẹ́ ẹ dá lẹ̀, àtẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa bí wọ́n ṣe gbá gbogbo ọmọ Nàìjíríà tèmi. Ẹ ní jèrè o. Ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ ọ̀yọ́. Ọ̀kọ̀ọ̀kan làwọn ọmọ yín ò mọ̀ yọ. Ọ̀kọ̀ọ̀kan báyìí lẹ́ẹ̀ mọ̀ yọ o. Torí pé mi ò tí ì jẹun ata, mi ò tí ì jẹun epo. Tí n bá wílẹ̀ ní àrọ̀rọ̀ mọ́ àṣẹ́gun. Wọ́n gbé wá bá mi. Ẹnìyẹn dẹ̀ ṣe bí ìgbà tó ṣe pé ó confirm pé àní.
Àtàná báyìí.
O tí gbowó kankan nú ẹ̀.
Mi ti gbowó láti September tí mo ti bẹ̀rẹ̀. 40 million ni mo ti sọnù síbẹ̀ báyìí. Mi lè jẹun láti àná. Ah, ó ti sú mi.
Bọ̀ títí pákéjì ti 500,000 ló fi sí tiẹ̀.
Ó dùn mí o. Aláì.
Ọwọ́ ta ló ti ṣe?
Kí ni ló wà? Àwa ti bẹ̀rẹ̀ ti pẹ́. Kí ni ẹ ti kó tó cast làwa ti bẹ̀rẹ̀. Ti ṣe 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 ṣe.
Ọwọ́ ta ló ti ṣe?
Ó ní máa kan ládùúgbò aládùúgbò ní former house yẹn, máa yẹn ló introduce mi. Mo kọ́ fi 100,000 bẹ̀rẹ̀ ńgbà yẹn. Kí n tó ṣe show December yẹn, mo ti ṣe láti September.
Ah! Aṣọ tiẹ̀ ti ṣe ti pẹ́.
14 million. Mo ti ṣe bíbí kọ.
January ni.
Mi fẹ́ cast ẹ̀fẹ̀ káwọn èèyàn mọ̀ pé ó understand pé àwọn akọ̀rẹ́ owó yẹn kọ̀ dé wọn lọ pé àwọn ò síbẹ̀ tó lẹ́ mo fi ń dákẹ́ màá wá pé àmọ́ owó gbọ́n yín. Mi mọ̀ pé kí n ti bọ̀ owó yẹn ti pẹ́. Tuntun bíbí mo kọ́ tí mo fẹ́ ṣe mọ́. 40 million síbẹ̀ ti gbé lọ. 40 million.
Pẹ́.
Ó ti sú mi wàláì. Ah. Ẹ̀tọ́ ní síbẹ̀ tí yẹ kó tí wọ́n dé tara ara ọba ní kò wọ́n sọ ní jẹ́ kó dà fún ọ̀rọ̀ Jésù. Síbẹ̀ tí báyé mi jẹ́.